Jẹ́ ká sìn ìṣẹ̀ṣe o, ẹ jẹ́ ká sìn ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe o la ó sìn o. Káwa tó.
Irú òrìṣà wo ni Erinlẹ̀ jẹ́?
Ẹ ṣeun. Erinlẹ̀ òrìṣà ni, kò sí lára àwọn irúnmọlẹ̀ torí pé ó ní bí Ifá ṣe pé ọdẹ ni, ọdẹ ní Erinlẹ̀. Tó ti yé ń sìn báyìí, ọdẹ ní Erinlẹ̀. Ọdẹ tí Erinlẹ̀ wá jẹ́ yìí, akíkanjú ọdẹ ní Erinlẹ̀ tó jẹ́ pé ó ń pa erin, ó ń pẹfọ̀n, kò sí tí ò lè pa. So Ifá ló dá lọ́jọ́ kan ni wọ́n sọ fún pé ìwọ ọdẹ yìí o, má lọ sí ibi kankan, má sọ pé òun lọ gbó erin, lọ gbó ẹfọ̀n gẹ́gẹ́ bó ṣe máa ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Ó máa dáa kó o jókòó sílé lélẹ́yìí, ṣùgbọ́n kò gbọ́. Bó ṣe gbéra nìyẹn, ló bá lóun lọ sí igbó ọdẹ. Ìgbà tó dẹ̀ máa dé igbó ọdẹ ńkọ́ lóòótọ́, ó bá ohun tí ò yẹ kó bá pàdé pàdé. Ibẹ̀ ni Ifá ti pè ní pé ọdẹ gidigidi ní perin. Ọdẹ gidigidi ní, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ó ní kálékólékótó, ó ní káká ṣẹ̀ṣẹ̀ kótó, ó ní kòtò ní ò jẹ́ ń rí kòtó. Adífá fún ọdẹ tí ń lọ sí gbójú àlejò ju ọdẹ méjì kẹta ó gboko lọ, ó gboko àwo lọ. Kí ni igbójú àlejò tó ń lọ yìí, àlejò ju tó ń lọ yìí, báwo ló ń ṣe ṣe tó ríire ń bọ̀ ńbẹ̀? Wọ́n ní ìwọ ọdẹ, wọ́n ní kò sí o, wọ́n ló máa rí ire o. Wọ́n ní ire tó rí, wọ́n ní ire tẹ́nìkan ò rí rí kíákíá ni o. Wọ́n ṣùgbọ́n o gbọ́dọ̀ ṣọ́ra o, kí ìwọ àti ire ẹ kó má jẹ́ pé ẹ ó jọ papọ̀ máa lọ ni o. Ọdẹ bá ní kí làwọn babaláwo ń sọ yìí. Ó ní wọn lè má sọ ọ̀rọ̀ tó pọ̀ lẹ́nu. Nígbà tí èèyàn sọ fún un pé òun ó ríire, èwo ni pé òun àti ire lòun làwọn ó jọ lọ. Ok, òun ti gbọ́, kò bá rúbọ. Ó ní wọ́n kú sọ pé òun ó ríire ni. Mi ò ní parọ́ tàn yín. Bí ọdẹ ṣe gbéra nìyẹn. Ó dénú igbó. Ọdẹ máa dénú igbó nítòótọ́. Ló bá, bó ṣe máa dénú igbó báyìí, odidi erin lórí. Ayé ìbàjẹ́ àgbà yẹn kò sí ní tán pè níbọn, ọfà ló wà. Bó ṣe ta ọfà ẹ̀ nìyẹn, àfi ṣòròròrò, etí erin ló wọ̀. Ó wọ etí erin, erin dúró sì kì í. Ó tún mú, ó tún ta míì, ó wọ abíyá erin, erin tún dúró, erin ò gbéra. Nígbà tí ó yá rèé, kò pẹ́ kejì náà, erin bá ṣe bí ẹni pé ó fẹ́ kú, erin bá dúró pa. Bí erin ṣe wá ṣe bí ẹni pé ó ti fẹ́, tó ti dúró pa, inú ọdẹ ti dùn. Òun ti wò pé ẹnu kó kàn mú kérin yẹn wó lásán ni. Nígbà tó yá, bọ́dẹ ṣe wá, bó ṣe wá súnmọ́ erin yẹn pé kóun ráyè gbámú. Erin ò dúró mọ́ o, bí erin ṣe tú eré lẹ̀ nìyẹn. Eré tí erin túlẹ̀, gbàgìdì, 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 tẹ́rin sá lọ. Gbogbo àwọn èèyàn tó wà ládùúgbò, wọ́n ti gbọ́ pé erin ń sá eré. Àwọn lérin nìyẹn, pé eré erin làwọn rí yẹn. Bọ́dẹ ṣe sáré tẹ̀lé erin nìyẹn. Ọdẹ sáré tẹ̀lé erin. Ó kàn di àárín kan, erin yẹn dúró sí kì í. Ṣé ẹ sì mọ̀ pé bí erin bá ń jà lọ nínú igbó, bí ìgbà tí wọ́n la odidi títì, òun ló máa rí. So ọdẹ yìí ṣe pé ó ń fọsẹ̀ kọ́ kankan, ṣùgbọ́n kò lè sáré bá erin yẹn torí pé erin yẹn máa sáré gan, ó sáré gan. Ṣùgbọ́n nígbà tó erin yẹn máa dúró, rí pé erin yẹn dúró tòótọ́. Ọdẹ yẹn bá sáré bá erin, erin yẹn dúró. Àsó ní tí erin rí tó fi dúró. Ọdẹ yẹn gbà tó máa dá, tó máa sáré bá erin, kò ṣe méní, kò ṣe méjì. Ìrù erin tó ní kó ń mú báyìí, erin kan sí síwájú ni. Àti erin àti ọdẹ tó gbá ìrù erin mú, àwọn méjèèjì ó di wùrù inú kòtò. Ọ̀gbun tí erin rí yẹn, ọ̀gbun àìdésàlẹ̀ ni, ìtọ́ pé lọ́gbun àìdésàlẹ̀ ni kòtò tó jìn téèyàn ò rí òpin ẹ̀. Àtẹrin o, àtọdẹ o, ó di wì nílẹ̀ nínú ilẹ̀. Àwọn ènìyàn tán wá ń bẹ ládùúgbò tán ń gbọ́ ìjà erin yẹn, tán ti mọ̀ pé erin ni, táwọn náà jẹ́ bí ọdẹ. Àwọn náà wá kó wọn náà kọ́fà wọn, àwọn náà wá fẹ́ wo kí ló ṣẹlẹ̀. Ìgbà tí wọ́n máa débẹ̀ báyìí, sẹ́yìn pé mo sọ fún yín pé bérin bá la ọ̀nà, ń ṣe ló máa la ọ̀nà bí ìgbà tá a bá ní pé wọ́n la títì. Ìgbà tẹ́rin ó fi débẹ̀, tó bá ní kò dé, táwọn ọdẹ ó fi débẹ̀, wọ́n rí pé kòtò yẹn ó ti ń panudé. Nígbà tí wọ́n rí, wọ́n wá rí pé ń ṣe ni ọdẹ bẹ̀rẹ̀ sí pariwo pé ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Ṣùgbọ́n kò sẹ́ni tó lè gba ọdẹ mọ́, nítorí pé ọdẹ àti erin, àwọn méjèèjì wọ́n ti ṣubú sínú kòtò yẹn. Kòtò náà dẹ̀ ti ń pa, ó ti ń pẹnudé pọ̀. Ibi tí ó ti wá pẹnudé yẹn, wọ́n ní erin àtọdẹ ló wọlẹ̀ síbí o. Erin àtọdẹ ló wọlẹ̀ síbí o. Ẹ mọ̀ pé nínú àgékúrú ọ̀rọ̀ tí àwa ọmọ ìwọ̀nràn Yorùbá ní, òun náà ni a ti máa ń gé nǹkan kúrú. Wọ́n ti gé kúrú ni pé erin àtọdẹ wọlẹ̀ ló di Erinlẹ̀. Erinlẹ̀ yìí, òun làwọn kan wá máa bọ. Tí wọ́n bá fẹ́ bọ, àwọn náà máa nígbó tí wọ́n lọ inú igbó ni. Tí wọ́n bá ti wá nínú igbó yẹn, inú igbó yẹn ni wọ́n lọ, ibẹ̀ ni wọ́n ti lọ bọ Erinlẹ̀ yìí. Àwọn ni wọ́n máa ń dé fìlà àbúrò tó máa ń ga sókè tó pupa báyìí.
Fìlà àbúrò yẹn máa ń pupa báyìí, ó dàbí tí àwọn tí wọ́n máa ń fọn fèrè sí àwọn Haúsá, àwọn ọba Haúsá, ọba tí wọ́n máa ń fọn fèrè. Ẹ rí àbúrò ní nǹkan tó ó pupa tó gùn sókè, fìlà yẹn ga sókè báyìí, pupa ni. Àwọn ni wọ́n máa ń ṣe kí ni? Àwọn ni wọ́n máa ń dérú fìlà yẹn. Tí wọ́n bá dẹ̀ dérú fìlà yẹn, àwọn ni wọ́n ń bọ, àwọn ni gangan ni wọ́n máa ń bọ erinlẹ̀. So bí wọ́n ṣe ń bọ erinlẹ̀ nìyẹn. Bí ọdẹ, bí òòṣà ọdẹ, òun náà ní erinlẹ̀. Kò dẹ̀ sí àwọn náà wọ́n ń lo obì, wọ́n ń lo ẹ̀yìn àgbàdo, ọ̀ṣọ̀ṣọ̀ ẹ̀wà, ẹ̀yìn àgbàdo, ẹ̀yàn ẹ̀wà, wọ́n ti yán papọ̀, wọ́n ó sè é, wọ́n fi ń bọ́, wọ́n fòbí bọ́, wọ́n fẹmu bọ́, wọ́n fọtí bọ́. So àwọn elérinlẹ̀ yẹn náà wà lọ́tọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ń bọ ilẹ̀ títí dèní.
Ẹ ṣé bàbá. Irú agbègbè wo ni wọ́n ti ń bọ Erinlẹ̀?
Bí irú agbègbè wa nílà mọ́ àwọn Ìgbónà, mọ́ àwọn apá kan ní Èkìtì, àwọn kan náà ní bí irú ìgbà tí èèyàn bá ń lọ sọ́nà Ọ̀yọ́, agbègbè wọn náà mọ̀ nípa Erinlẹ̀ tí wọ́n ń bọ Erinlẹ̀.
Kí ni orúkọ yín, bàbá?
Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Olóyè Fágbélé Adédayọ̀.
Káwa tó bọ̀rìṣà. Ọbalúwayé ní ìṣẹ̀ṣe o, ọ̀ṣọ́.